Ẹ̀wùn yìí tẹnu mami o, tẹnu màmá ya. Ìyá ìbẹ̀jì lógún yàgbá omi ro, ìbẹ̀jì koríkòjò. Àyàgbá máa pàkúta máa lágẹ̀ṣá. Ìyá mi yeye wò ṣògo.
Ẹ̀wùn yìí tẹnu mami o, tẹnu màmá ya. Ìyá ìbẹ̀jì lógún yàgbá omi ro, ìbẹ̀jì koríkòjò.
Àyàgbá máa pàkúta máa lágẹ̀ṣá. Ìyá mi yeye ìpọ̀ndà.
Ẹ̀wùn yìí tẹnu mami o, tẹnu màmá ya. Ìyá ìbẹ̀jì lógún yàgbá omi ro, ìbẹ̀jì koríkòjò.
Àyàgbá máa pàkúta máa lágẹ̀ṣá. Ìyá mi yeye ọ̀pára.
Ẹ̀wùn yìí tẹnu mami o, tẹnu màmá ya. Ìyá ìbẹ̀jì lógún yàgbá omi ro, ìbẹ̀jì koríkòjò.
Àyàgbá máa pàkúta máa lágẹ̀ṣá. Ìyá mi yeye òkàrẹ́.
Ẹ̀wùn yìí tẹnu mami o, tẹnu màmá ya. Ìyá ìbẹ̀jì lógún yàgbá omi ro, ìbẹ̀jì koríkòjò.